Mo fẹ́ sọ̀tàn kan fún yín lálẹ́ yìí. Ìtàn Ayámọ́sán àti Àgbàmọ́gbàtì àtọ́níran wòkúwò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni wọ́n. Ta la Ayámọ́sán? Ta ni oníran wòkúwò? Ta sì ní Àgbàmọ́gbàtì? Ayámọ́sán ọlọ́ọ̀dọ́ Àgbàmọ́gbàtì. Ó ní dákunjọ́, mo fẹ́ yáwó lọ́ọ̀rẹ́ ni. Àgbàmọ́gbàtì ó lóko rẹ̀ ń bà mí lẹ́rù. Ó ní Ayámọ́sán nìwọ́ jẹ́, ó sì lọ́ọ́ fẹ́ yá nǹkan lọ́ọ̀ mi. Ó ní bí n bá yá ọ bó ṣe jẹ́ Ayámọ́sán, ń gba nǹkan mi o. Bí Ayámọ́sán wà rẹ́rìn kéékèèké. Ó rò ìwòkúwò dé, ìwòkúwò ní tiẹ̀, ó lóun ó dùn ó bí ẹlẹ́rìí láàrin wọn. Ayámọ́sán ọyá tí ó yá lọ́wọ́ Àgbàmọ́gbàtì. Ó ní ìjọba yìí ní ń gba nǹkan mi padà o. Ayámọ́sán ní kò sí pírọ́blẹ́mù, bí ṣe wínú kò ní san. At the end of the day, oníran àwòkúwò dúró, ó dúró tìkára tìkára pé òun ó wo ibi tọ́rọ̀ yìí ó ṣẹlẹ̀ sí. Nígbà tó jọ pé Àgbàmọ́gbàtì ọ̀ránṣẹ́ sí Ayámọ́sán, Ayámọ́sán lòun ò ní san. Àgbàmọ́gbàtì lòun ọ̀gbà nǹkan òun ti rí. Wọ́n fà á títí tí níbi wọ́n ti bẹ̀rẹ̀ sí ní falàkàdí. Ayámọ́sán ó forí lálẹ́ òkú. Àgbàmọ́gbàtì ní àbọ̀ ń wáìní state, àbọ̀ tún fẹ́ mọ́ wáìní federal, ìwọ́kẹ̀ ọ̀bá lọ́dọ̀ Olódùmarè. Ó nílò òwòkúwò ní nǹkan ọ̀gbọ́dọ̀ dùn tó báyìí kéèyàn má wo the end òpin sinimá. Ìntàfà ìdajì ló dé lónà bá larí mọ́lẹ̀ lọ́ba kú. Ó níran òwòkúwò kú o. Amẹ́tẹ̀ẹ̀ta ọwọ́ àdòdì ọ̀run. Ayámọ̀sán kú, Àgbàmọ́gbàtì ń bẹ lóde ọ̀run. Oníwọ̀n àwòkúwò ó tẹ̀lé wọn dé bèbè sàárè. Òwe lọ̀rọ̀ tí mo sọ ọ́ lẹ̀ yìí. Ẹ tún gbọ́dọ̀ máa wà lórí ètò yìí kí wọ́n bí yín ní béèrè Yorùbá kọ́mọ yé yín. Ayámọ̀sán, Àgbàmọ́gbàtì àtọ́níran àwòkúwò, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ ló pa wọ́n pọ̀. Ta ni wọ́n ń pè láyámọ̀sán? Ìwọ lọ́ọ́ jẹ́ bẹ́ẹ̀. Èmi mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àgbàmọ́gbàtì, ta ni wàá jẹ́ bẹ́ẹ̀? Àgbàmọ́gbàtì, ọba tó dá wa ní jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́gbẹ́ ń bígun àdìgún sẹ́mọ̀, ó dági lókèlókè jẹ́ngbẹ̀lẹ̀kún ńlá. Ta ló ń ràn àwòkúwò? Ikú ní jẹ́ bẹ́ẹ̀. Ikú àlùmọ́ǹtù tí ó pààyàn tán yóò sì tún ṣáájú èèyàn dọ́dọ̀ Ọlọ́run pé ẹrú rẹ tó ní lọ gbẹ̀mí ẹ̀ wá ó ti dé, onímọ̀múdé yìí. Ó níran àwòkúwò níjọ́ tá a bí ọ, níjọ́ tí ò ń bọ̀ wá sílé ayé, ó ṣàdéhùn, ó níye ọdún tó ló lò. Ń gbòdélé ayé tán, ayé dùn mọ́ ọ, ọgbọ́nú fámìlì tó dáa, ìyá tó dáa bí ọ, bàbá tó dáa bí ọ, ọ̀fẹ́ kú mọ́. Ayámọ̀sán ni ọ́, ayámọ̀sán ni mí. Ta ni wáyé tí màá fẹ́ kú tí èè bá ṣe pé ọba káàyàn mọ́ orí àárẹ̀ pé ikú yájẹ̀ sí lọ? Àgbàmọ́gbà tí ọba tó dá wa ni. Bó o ṣe clever tó, tó lóògùn tó, ẹlòmíà ṣe gbé kúrọ̀ nígbà ara bá ní fúnra ẹ̀ ní ó pé ẹ lọ orí òkè ń odó kan tí ń mì ẹ lọ lè já kú. Òkà kan tó wà látàǹpàkò wọ́n tún kú. Tí wọ́n bá yọ báyìí, wọ́n á padì ẹ̀, wọ́n fẹ́ jẹ rẹ̀ sí lórí ni ọkàn dákẹ́. Bí ọba fẹ́ ṣe bẹ́ẹ̀ ńgbà tí bá ń jẹrà mọ́lẹ̀ ńkọ́, Ayámọ̀sán ò ní fẹ́ lọ. Nígbà tá Ayámọ̀sán ọba fẹ́ sọnù, nígbà tí ọba fẹ́ gba tiẹ̀ lágbàtì, yóò pé lágbájá ìmọ̀ bọ̀ o. Ó níran àwòkúwò tó fi kó ná báyìí, ó dúró tì ọ́ lẹ́gbẹ̀ẹ́ o. Ọwọ́ àǹgbà tó ń sáyẹn agreement o, ọdún 2, ọlọ́ọ̀sẹ̀wọ́ ọlé ọdún 2, tó sì mọ̀ pé kò ní jù bàbá yìí lọ pé Ayámọ̀sán má kò mọ́ fowó rẹ̀ jóná, kò lè tọ́dún 2 tẹ́ ẹ kú. Ẹlòmíà máa ń ṣe agreement ọdún 10, agreement 30 years wà, 99 years wà. Ikú yóò sì máa wọ̀ ọ́, yóò sì máa rẹ́rìn. Oníran wòkúwò ni ọba àfẹ́ kóná lójú ẹ̀. A mọ̀ wípé accident ni ẹnìkan ò ní tí ó fi lọ rèé bọ́ lọ́hùn rẹ̀ o. Àgbàmọ́gbà tí ti sọ fún wípé ó ràn wòkúwò máa wò ó, lágbájá ń bọ̀ wá bá mi lọ́tún la o, yóò lásídẹ̀ǹtì, yóò kú dànù ni o. Yóò sì mọ wọ̀ tọ́ mọ mọtí, yóò mọ wọ̀ wọ́n bá fi mọ́tò sáré bó sì wulẹ̀ kọ́ sáré tó kò ní sọ̀rọ̀ tó bá gbọ́ aláwò pa. Bàbá Ọbásanjọ́ lọ sọ̀rọ̀ tẹ́rù ba gbogbo èèyàn. Ó ló kù díẹ̀ báyìí ikú mi ń kànlẹ̀kùn. Ó ní kò lè pẹ́ mọ́. Ó ní ni mo fi ń gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà pé kó tiẹ̀ dá díẹ̀ lójú mi kí n tó máa lọ. Àwọn tó wà ń bẹ̀ dorí kodò, wọ́n sì fẹ́ máa sunkún. Àwọn onílàákàyè nìyẹn o. Níjọ́ former governor Ọ̀yọ́ State, Senator Isiaq Ajimobi, tó sọ pé tọ́ba lè máa múnú òun dùn ní kí wọ́n máa ṣe fóun, ikú òun ọ̀pẹ́ mọ́. Àwọn èèyàn ń pẹ́ ó ti lè sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ rẹ̀ pọ̀. Ìwọ tó ọlọ́rọ̀ rẹ̀ pọ̀. Mọ́mọ́ ẹnìkan olówó ní Ìbàdàn yìí.
Ó bẹ̀rù kú débi pé tẹ́ bá ní bá mi ẹ káalẹ́ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọ gbáge rẹ̀ tí ọmọ lọ tọ́ílẹ̀tì. Ó sì ti dàgbà o. Bó ṣe bẹ̀rù kú tó, ó padà kú. Original number one ayámọ̀sán ni. Ó wá pàdé agbàmọ́gbàtì rẹ̀ lẹ́sẹ̀ ògbè. Ọjọ́ kan ń bọ̀ o, tí ifá ọgbẹ̀rán, ọ̀pẹ̀lẹ̀ ọgbẹ̀rán, ìyàwó ọlọ́ta kò ní í jẹ́ ń bẹ̀. Níjọ́ tí agbàmọ́gbàtì tó bá béèrè dúkìá rẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n lọ rèé pé àwọn dókítà ayámọ̀sán káàkiri àgbáláyé. Dókítà 62 ló wà lórí Simbiatu Abiola. Lórí ẹ̀ ní wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní tẹlísìnì, tí àwọn dókítà tó wà lamẹ́ríkà tí wọ́n ń bá wọn dá sí. Kí ni condition rẹ̀? Kí ni pulse ẹ̀ wí? Kí ni nǹkan kan wí? Wọ́n tún gbé fún tẹ̀yìn tó wà ní London. Wọ́n tún lẹ́nìkan specialize ní India. At the end of the day, agbàmọ́gbà ti dé, ó sì rárá mú un. Oníran wòkúwò ó sílẹ̀kùn yẹ́. Agbàmọ́gbà ti gba nǹkan ẹ̀ padà. Simbi kú. Bóyá Bíọ́lá ọ̀bá ti ṣòṣèlú láéláé. Ikú Simbi wà lára ń tọ́jẹ́ ká Bíọ́lá ó dolóṣèlú. Gbogbo ìgbà tí ń pò ń fẹ́ ṣòṣèlú ni Simbi ń pò wọn ọgbà. Ó sì respect ìyàwó ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan tí ìyàwó ẹ̀ tí Simbi bá ti ń pé a ṣe nǹkan wò. Ẹ̀ bá pé àwọn ọmọ pè mí sí meeting olóṣèlú nǹkan kan. Tíyàwó bá sọ pé èmi ò ṣòṣèlú o, n ti ń dàrẹ́ẹ̀tì ọ̀rọ̀ ni pé ẹ gbọ́dọ̀ ṣòṣèlú ní wíwú. Lẹ́sẹ̀kẹsẹ̀ meeting yẹn cancel. Yóò wá story kan sọ fún wa ni pé mo máa wà ní American time yẹn. Wọ́n sì ṣe bí ọgbọ́n bí ọgbọ́n. Wọ́n sì rí wípé Simbi kú tán. Wọ́n wá wọlé sí Abíọ́lá lára. Ikú tí máa tú àṣírí. Ọmọkùnrin kan kú. Wọ́n gbà pọ̀ ọmọ Ọlọ́run pọ̀. Tí bá ń lọ, aago tí ń dè mọ́ ọwọ́, aago rẹ̀ máa pèrún. Tí bá ń drive lọ lẹ́sprẹ́sì, táago tí bá ní olówó gbọ́, yóò park ni. Àlùwàlá rẹ̀ sì já kèé wà nú ọkọ̀ kọ́mọ̀ ní ẹ́sìrà omi pápápá, ó ti ṣàlùwàlá. Ibẹ̀ náà ni ó ti kírun níbi tí bẹ̀rù Ọlọ́run wà lọ́kàn rẹ̀. Ọkùnrin ìbá lásídẹ̀ǹtì olówó ni pẹ̀lú bó ṣe gbóná tó tí gbogbo èèyàn bára jẹ́ nílùú pé irú ẹni tó mọ Ọlọ́run báyìí, igi tó mọ̀ dá èèmọ̀ pẹ́ńgbó. Nígbà tí wọ́n dénú ilé rẹ̀, tí wọ́n wọnú kọ́ńbọ̀dù ẹ̀, èyí tí wọ́n bá ń bẹ̀ ẹnu mi àgòyà. Wọ́n ní ha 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 ha, Ọlọ́run dáríjì wá, Ọlọ́run dáríjì wá.